Lọ́jọ́ kẹjọ oṣù kejì ọdún 1956, ẹ kọ ọ́ lẹ̀ dáadáa o, ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 1956, ìyẹn the 8th of February 1956, ìní ìṣẹ̀lẹ̀ ńlá, ìṣẹ̀lẹ̀ mánigbàgbé, ìṣẹ̀lẹ̀ kàyéfì ló máa ṣẹlẹ̀ ní Nàìjíríà nígbà tí àwọn oyin tó lóyìnbó ń pè ní bees abàmì tán bo inú gbọ̀ngàn tí ọbabìnrin ilẹ̀ England Queen Elizabeth II tó ti ń ṣèpàdé pẹ̀lú àwọn ọba orílẹ̀-èdè nílùú Kaduna, tó sì lé gbogbo wọn jáde lọ́jọ́ tá à ń wí yìí. Níbo lẹ́yìn wà o? Níbo lẹ́yìn gbé o? Ọmọ ọdún mélòó lẹ́yìn àbẹ́yìn ò tí ì dáyé ni? Ọdún 1956 tá à ń wí yìí ni ọbabìnrin ilẹ̀ England yóò kọ́kọ́ ṣàbẹ̀wò sí Nàìjíríà fún ìgbà àkọ́kọ́, tó sì jẹ́ pé àfi bí ìgbà tí Nàìjíríà tó fẹ́ gbàlejò gbogbo ayé ni làwọn ọmọ Nàìjíríà náà ṣe ń retí obìnrin náà lọ́dún tá à ń wí yìí. Fún àǹfààní àwọn ọmọ àsìkò yìí, àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn tó lè fẹ́ lo ìṣẹ̀lẹ̀ yìí fún àkọsílẹ̀ tàbí iṣẹ́ ìwádìí. Àbẹ̀wò ológun ọjọ́ ìní Queen Elizabeth fẹ́ ṣe sí Nàìjíríà nígbà náà, tó sì jẹ́ pé ọjọ́ 28 oṣù kìíní sí ọjọ́ 26 oṣù kejì ọdún 1956 ló fi wà ní Nàìjíríà. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé ìlú Èkó ni Queen Elizabeth kọ́kọ́ balẹ̀ sí lọ́dún náà lọ́hùn-ún, níbi tí ọba Adéníjì Adélé àtàwọn èèyàn ńláńlá ti kí káàbọ̀ tìlù tìfọn, ṣùgbọ́n tó jẹ́ pé obìnrin náà ó pe ìpàdé àwọn lọ́balọ́ba ní Nàìjíríà sí ìlú Kaduna. Ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 1956 ní ìpàdé Queen Elizabeth àtàwọn ọba Nàìjíríà wáyé ní Kaduna. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn ọba wọn kún inú gbọ̀ngàn tí wọ́n ti fẹ́ lò bíbá. Ṣé ẹ mọ̀ pé odidi ọbabìnrin ilẹ̀ England là ń sọ, kò sì sí ọba kan tí kò ní fẹ́ wá nínú ìpàdé náà. Ṣá o, bí ìpàdé ọjọ́ náà ṣe bẹ̀rẹ̀ tí Queen Elizabeth àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ wọlé, ó ní gbogbo ọba tó wà nínú gbọ̀ngàn náà ti ń ṣe adé àti fìlà lórí láti kì í, ìyẹn láti lè fi bu ọlá fún un. Ṣé ẹ sì mọ̀ pé ohun àbùkù tàbí ká kú ní èèwọ̀ ni kí ọba aládé máa ṣí adé ẹ̀ tàbí fìlà lórí níta gbangba? Ṣùgbọ́n àwọn kábíyèsí wá yẹ̀yẹ́ ara wọn lọ́jọ́ tá à ń wí yìí o, tí wọ́n sì ń ṣí fìlà àti adé lórí láti fi kí Queen Elizabeth. Ṣùgbọ́n bó ṣe dórí ọba Ìgalà tó wà ní ìpínlẹ̀ Kogi àsìkò yìí, ìyẹn Attah Ameh Oboni, kábíyèsí mà yarí, ó ní òṣòun tó jọ òun ò lè ṣí fìlà lórí láti fi kí Queen Elizabeth. Ṣé ìwọ ńlá sì ni ọba àgbàlá Ìgalà yìí kò gbọdọ̀ ṣí fìlà tàbí adé lórí débi pé yóò fi kí ẹnikẹ́ni. Kóbra bàbá yìí kò gbọdọ̀ fojú rí òkú tàbí fojú rí ọmọ tuntun tí kò tíì pé oṣù 3. Bẹ́ẹ̀ ni kò tún gbọdọ̀ bọ obìnrin lọ́wọ́ àtàwọn èèwọ̀ ńláńlá míì tó wà fún un. Níṣẹ́ lọ̀rọ̀ táwọn wí má dariwo ńlá táwọn ọba yòókù ń bu ẹnu àtẹ́ lu Attah Ameh Oboni pé báwo ni yóò ṣe lórí láyà póun ò ní ṣí fìlà lórí láti fi kí odidi ọba ìlú England tí Nàìjíríà wà lábẹ́ nígbà náà. Nígbà tí wàhálà yìí pọ̀ lọ́jọ́ náà tí wọ́n sì fagídí mọ́ ọba Ìgalà yìí ni bàbá náà sọ fún wọn pé bí wọ́n bá fi fagídí mú òun láti fi ṣí fìlà lórí láti kí Queen Elizabeth, kí wọ́n fara mọ́ nǹkan tójú wọn bá rí o. Àsìkò yẹn làwọn ọba náà ní kò sí nǹkan tí yóò ṣẹlẹ̀, tí wọ́n sì ní kó ṣí fìlà rẹ̀ kíá láti bu ọlá fún ọbabìnrin tó lágbára jù ní gbogbo ayé nígbà náà. Bí Attah Ameh Oboni ṣe fẹ́ ṣí fìlà lórí ló sọ fún ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́, ìyẹn ọba ìlú Benin, pé kó tètè jáde kúrò nínú gbọ̀ngàn náà kóun tó ṣí fìlà, nítorí nǹkan àbàmì ní yóò ṣẹlẹ̀ bóun bá ṣí fìlà náà. Kíákíá ni ọba ìlú Benin tó mọ bí Attah ṣe lágbára tó, ó mà sáré jáde ní tiẹ̀ kúrò nínú gbọ̀ngàn ọ̀hún. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, agbára wà níbi agbára wà o. Bí Attah ṣe ṣí fìlà lórí tó kí Queen Elizabeth, táwọn ọba yòókù sì ń sọ fún un pé níbo ló forúkọ sí tẹ́lẹ̀, ní ìṣẹ̀lẹ̀ tó mi gbogbo Nàìjíríà títí máa ṣẹlẹ̀ o. Níṣẹ́ làwọn oyin abàmì bẹ̀rẹ̀ sí ní máa ya jáde lára fìlà ọba yìí, tó sì bẹ̀rẹ̀ sí ní máa ta gbogbo àwọn ọba tó wà nínú gbọ̀ngàn náà títí dórí Queen Elizabeth fún rẹ̀. Níṣẹ́ lọ̀rọ̀ díẹ̀ ní orí yóò dílé o. Àwọn kábíyèsí kò rántí kó ìrùkẹ̀rẹ̀ àti ọ̀pá àṣẹ wọn, kódà omi ìyọ agbádá lọ́rùn ó fẹsẹ̀ fẹ́. Bẹ́ẹ̀ làwọn ọba ilẹ̀ Haúsá tó wé láwàní tú láwàní orí wọn dànù, ó dẹni orí yọ òdìlé. Queen Elizabeth kò rí irú nǹkan àbàmì báyìí rí náà fẹ́rẹ́gẹ́. Bẹ́ẹ̀ làwọn ẹ̀ṣọ́ ààbò rẹ̀ ń tẹ̀lé tí wọ́n sì ń sáré gbé wọnú mọ́tò láti sá lọ. Ìṣẹ̀lẹ̀ yìí bí àwọn aláṣẹ àríwó orílẹ̀-èdè àtàwọn ọba Nàìjíríà nínú. Wọ́n rí ohun tí Attah ṣe gẹ́gẹ́ bí ohun tó lè kó bá Nàìjíríà lọ́dọ̀ Queen Elizabeth àtijọba ilẹ̀ England, tí wọ́n sì fọlápàá gbé. Kàyéfì ńlá ló jẹ́ pé bí wọ́n ṣe fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí ọwọ́ Attah ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ náà já dànù. Lẹ́yìn èyí wọ́n tún gbé ọba ìlú Ìgalà yìí lọ sínú àtìmọ́lé, ṣùgbọ́n tó pòórá níbẹ̀. Gbogbo àwọn tó bá ti gbẹ́jú dáadáa nígbà náà ni wọ́n lè ròyìn bí ìṣẹ̀lẹ̀ yìí ṣe mì Nàìjíríà títí tó. Kódà a lè sọ pé látara ìṣẹ̀lẹ̀ yìí ló bí àwọn fíìmù ogun táwọn òṣèré tíátà Nàìjíríà tó ń padà ṣe lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún sí ìṣẹ̀lẹ̀ yìí. Nígbà tí Attah ti pòórá tí wọn kò rí mú, làwọn alágbára ti bẹ̀rẹ̀ sí ní máa wọ́ ọ̀nà tí wọn yóò fi rọ̀ lóyè, nítorí tí wọ́n rí i pé àwọn gbọ́dọ̀ fi jófin Queen Elizabeth kó lè yọ sí Nàìjíríà, tó sì jẹ́ pé wọ́n padà purọ́ mọ́ pé ó fi ẹ̀jẹ̀ èèyàn ṣètùtù ọdún Ocho Festival tí àwọn ẹ̀yà Ìgalà tó máa ń ṣe nígbà náà. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀jẹ̀ adìẹ ni Attah lò, ṣùgbọ́n wọ́n nírọ́ ńlá ni o.
Wọ́n yí i mọ́ lọ́rùn tí wọ́n sì padà rọ̀ ọ́ lóyè. Ìṣẹ̀lẹ̀ ìtìjú yìí gan ló jẹ́ kí Attah para rẹ̀, ṣùgbọ́n tó sọ àwọn àsọtẹ́lẹ̀ ńláńlá kan sílẹ̀ kó tó kú, tó sì tún ṣe àwọn ìpè ńláńlá kan sílẹ̀, gbogbo èyí tó ti wá sí ìmúṣẹ nígbà tí Queen Elizabeth kú lọ́sẹ̀ tó lọ lọ́hùn. Àwọn èyí tó ti wá sí ìmúṣẹ kí wọ́n má bàa ṣe àwọn ọmọ wa, pàápàá àwọn akẹ́kọ̀ọ́ tàn lọ́nà, ló jẹ́ ká mú ojúlówó ìtàn yìí wá, tí kì í ṣe nítorí pé Attah Ameh Oboni ó ṣí fìlà fún Queen Elizabeth ló jẹ́ kó parẹ́, ṣùgbọ́n nítorí tí wọ́n purọ́ mọ́ láti fi rọ̀ lóyè ló yẹ jókòó gba ẹ̀mí ààrẹ. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ̀já tó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Olúwa, nígbà tá a tó ṣí wa á tó mú wa rántí ìṣẹ̀lẹ̀ gbàǹkangbè míì tó ti mì orílẹ̀-èdè Nàìjíríà títí sẹ́yìn. Títí dìgbà náà, ire lójú owó ń rí, ire lójú.